Don't touch my phone.
I have touched it.
Don't touch my phone, ẹ̀gbọ́n. Don't touch my phone.
Mẹ́wọ̀ọ́láka lorúkọ tèmi. Ẹ káàárọ̀, mo kí yín, ṣàlàáfíà lẹ wà. Àkúrẹ́ ni mo wà nípínlẹ̀ Ondo. Àkúrẹ́ ni mo wà ní ìpínlẹ̀ Ondo, ní Sunshine State. A kí gómìnà wa Ayédàtiwa, good luck, kú oríire fún inauguration tí wọ́n ṣe lánàá. Àsìkò yín á tù wá lára, ọkàn wa balẹ̀ lásìkò yín. Ó ní ohun tó gbé mi wá bí. Aráàlú lèmi, èmi ìṣe olóṣèlú gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀. Ẹni bá fẹ́ ṣòṣèlú, tó bá fẹ́ bú èébú òṣèlú lórí nǹkan tá à ń sọ yìí, ṣó zoom mi dáadáa, ṣó ń rí mi? Ẹni tó bá fẹ́ bú èébú òṣèlú, tó fẹ́ sọ̀rọ̀ òṣèlú lórí ìkànnì yìí, kó gba secretariat lọ, kó lọ máa bú wọn bẹ̀. Mò ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí aráàlú. Ṣé ẹ rí flyover bridge tẹ́ ń wò yìí? Flyover bridge tẹ́ ń wò yìí, ó gùn gan o. Ìjọba Àkẹ́tì tó ti di olóògbé ló ṣe é. Flyover bridge tẹ́ ń wò yìí tí wọ́n ń ṣe lọ́wọ́ yìí, ìjọba Àkẹ́tì tó ti di olóògbé ló ṣe é. Màá sọ ìtàn tó bí flyover yìí fún yín. Ṣe rí flyover yìí, accident burúkú kan ṣẹlẹ̀ ńbẹ̀. Accident burúkú tó lágbára ó ṣẹlẹ̀ ńbẹ̀. Obìnrin kan tó ń gbé ọmọ lọ school, ọmọ ẹ̀, ọmọ nursery and primary school, ó dà nǹkan lóbìnrin náà lóyún sínú, ló ń drive bọ̀ ń bí tí tírélà tẹ̀ pa pẹ̀lú mọ́tò ní junction bí. Òun ló mú àwọn aráàlú yarí wípé ọ̀nà yìí ti máa ń fa súnkẹrẹ fàkẹrẹ jù, mọ́tò dẹ̀ ti pọ̀ jù lọ́nà bí, pé ó yẹ kí flyover bridge kan wà ń bí. Kí Ọlọ́run bá wa fi ọ̀run kẹ́ Àkẹ́tì. Ló bá wò wípé òkè ó yẹ kóun ṣe. Àìmọ́ ikú òdọ́jọ́, àrùn òdóṣù, kó tẹ̀síwájú wípé Àkẹ́tì kú, àìsàn ò jẹ́ kó gbádùn, àìsàn ò jẹ́ kó gbádùn. Ṣé wá rí láti bí ọdún bíi 4 sẹ́yìn, ṣé 4 ni àbí 6 ni wọ́n ti bẹ̀rẹ̀ bíríìjì yìí, ni wọ́n ti ń ṣe bíríìjì yìí. A lè sọ̀rọ̀ nítorí pé a mọ nǹkan tó fà á. I'm doing video and I'm on live from Akure, from Ondo State. I'm showing my people what we are doing here. Why? Why?
Not allowed.
Why?
On this side, not allowed.
Why?
From the ministry, from us, agreement with the government.
That Why?
Please, can you put it off?
I'm asking. I'm not being rude. Am I?
Protocol, Protocol duly observed.
Continue to show me, please.
Please.
Okay.
At least from where is the permission?
Am I supposed to get permission before doing that?
Yes. Yes. Even ask the governor, from the estate to the governor himself.
Okay.
There must be a permission through the Ministry of Works.
That I am coming here to do a live video.
To do a live, even with whatever you want to show.
Okay.
That has been the role. The
Can that cause a? What is the indication of what I'm doing?
We don't know where you are. We don't know where you are coming We don't know who you are.
I'm from. Okay.
We don't know who you are working for. We don't know if you are against or you are for. We don't know who.
Okay.
For you to identify, you have to identify yourself.
Okay.
When you come to site, you identify yourself.
Am I to identify myself to you?
Can you please stop the video?
No.
Can you please stop the I don't.
Wait, don't. No. Stop the video. Stop the video. Why am I supposed to identify myself? Ṣó ń ṣiṣẹ́ báyìí? Ẹ káàsán ẹ̀yin aráalé. Tẹ́ bá rí ní àkọ́kọ́ nígbà tá a kọ́kọ́ débí, ẹ rí wípé arákùnrin kan súnmọ́ wa, ó ní a gbọ́dọ̀ ṣe fídíò, ó ní kí la fẹ́. Àwọn tọ́ọ̀gì olóṣèlú ni wọ́n wá ká wa mọ́bí. Kódà ọmọ tí mo mú dání wọ́n ti nà án. Máa bọ̀.
Ọmọ tí mo mú dání, wọ́n ti nà án. Bíọ́dún, máa bọ̀. Ọmọ tí mo ní, wọ́n ti nà án, wọ́n ti já fóònù ọwọ́ ẹ̀ gbà. Ṣẹ́yìn náà wá rí nǹkan tá à ń sọ? Bíọ́dún, ẹ wo, ẹ wo imú ọmọ yẹn, ẹ wo, wọ́n ti nà án, wọ́n ti já fóònù ẹ̀ gbà. Ẹ̀yin náà wo nǹkan tá à ń sọ. Ìwòyí ọ̀sẹ̀ tó kọjá la wà nípínlẹ̀ Ọ̀ṣun tí à ń sọ nípa iṣẹ́ ribiribi tí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ṣe. Ìdí táwa fi wá síbí lénìí òun ni wípé ká wá sọ fún ìjọba Ayédáadé wípé a kí wọn kú oríire, wípé wọ́n yàn wọ́n sípò lánàá. Àwa ń sọ wípé ọ̀nà yìí ó ní ìtàn. Ìtàn tó rọ̀ mọ́ ọ̀nà yìí là ń sọ. Ní ìpínlẹ̀ Ondo, fídíò yìí nìkan àbí flyover yìí nìkan ló wà ní gbogbo Àkúrẹ́ tó jẹ́ capital of Ondo State. Ìdí tó dẹ̀ fi sọ wípé kí wọ́n ṣe flyover yìí ni wípé ní nǹkan bí ọdún 6 sẹ́yìn, accident kan ṣẹlẹ̀ ńbẹ̀ tí ó mú ẹ̀mí ọmọdé lọ, ó mú ọmọbìnrin kan àti ọmọ rẹ̀ lọ. Wọ́n kú, àti ọmọ àti ìyá ló kú sínú ìjàmbá mọ́tò náà. Èyí ló mú kí ìjọba Àkẹ́tì kí wọ́n decide láti ṣe flyover bridge yìí. Àmọ́ àwa mọ nǹkan tó fa ìdádúró ẹ̀, a mọ nǹkan tó fa ìdádúró ẹ̀, bóyá torí wípé ara Àkẹ́tì ò yá nígbà tó wà lórí ipò ni, a mọ̀, bóyá torí wípé wọn ò tí ì sanwó tán fún àwọn contractor ni, a mọ̀. Ó wá jẹ́ bí ọdún 6 tí kinní ti ń lọ lọ́wọ́. Àmọ́ ìjọba ìpínlẹ̀ Ondo ò lè máa go through nǹkan tí wọ́n ń go through lásìkò yẹn, ká tún wá máa sọ wípé wọn ò ṣe dáadáa fún wa. Gbogbo wa la mọ̀ bí gómìnà wa Àkẹ́tì, arákùnrin tó ṣe jẹ́ wípé ó ṣàìsàn dójú ikú ni. Now, gómìnà wa Ayédáadé, wọ́n ti wà lórí ipò, wọ́n swear wọn in lánàá. Àwa ń bẹ gómìnà Ondo State, sorry o, mo fẹ́ mo bọ̀. Àwa ń bẹ gómìnà Ondo State láti jọ̀wọ́ dákun, kí wọ́n bá wa múra sí ọ̀nà yìí. Ó ti pé bí ọdún 6. Èyí nìkan dẹ̀ ni flyover tó wà ní ìpínlẹ̀ Ondo, kò dẹ̀ bójúmu tó. The only flyover ní capital state, kò bójúmu tó. Tá a bá débi ọjà ọba yẹn, a nílò flyover ńbẹ̀. Àràkálẹ̀ náà, súnkẹrẹ àti gbàkẹrẹ ọgbà ọkọ̀ ó wà ńbẹ̀. Òun la ṣe wá sọ wípé tá a bá débí, irú Ayédáadé tó wá gba ìjọba lọ́wọ́ Àkẹ́tì ní ìsìn, a kí yín kú oríire. Ẹ jọ̀ọ́, a fẹ́ bẹ̀ yín ni, nígbà tó jẹ́ wípé ẹ̀yin náà ní gbákejì Àkẹ́tì, tó jẹ́ ẹ̀yin náà ọmọ ẹgbẹ́ kan náà ni yín, ẹ jọ̀ọ́, ní ìjọba ìpínlẹ̀ Ondo, ẹ bá wa múra sí ọ̀nà yìí kó tó tó di wípé ó máa mú ẹ̀mí lọ, kó tó tún di wípé nǹkan míì máa ṣẹlẹ̀ ńbẹ̀. Ọdún 6 ti pọ̀ jù láti ṣe just one flyover. But whatever excuse tí ìjọba ìpínlẹ̀ Ondo bá ní, do you understand, we will accept it because for the sake of our arákùnrin Àkẹ́tì Akérédolú, nítorí pé a mọ̀ wípé àìsàn ò jẹ́ kí wọ́n dára tí wọ́n ní nínú. Kì í wá ṣọ̀nà yìí nìkan o. Tá ẹ bá dé Ọ̀dá, ibi tí wọ́n ṣe ọ̀nà yẹn dé náà ni wọ́n abandon ẹ̀ sí. Òjò ti ṣan gravel tí wọ́n kó síbẹ̀. Òjò àkọ́kọ́ tó rọ̀ ní Ondo State ti ṣan gravel tí wọ́n kó síbẹ̀. Ìbéèrè tí mo wá fẹ́ béèrè, ṣé àwọn contractor yìí lẹ̀ sanwó fún tán ni, àbí Ò sílẹ̀ nítorí pé ìjọba ìpínlẹ̀ Ondo, a ní so many allocations. IGR wájú ti àwọn state tó kù lọ, yàtọ̀ sí ti Èkó àti ti Ọ̀yọ́ àti àwọn tó senior wa nínú IGR is Ondo, Lagos State, Ogun State and Ọ̀yọ́ State. Ondo ní epo, a ní epo petrol, a ní kòkó, a ní bitumen. Ondo State dẹ̀ ti pẹ́ aṣáájú àwọn ìpínlẹ̀ tó kù, aṣáájú àwọn ìpínlẹ̀ tó kù. Kí ló wá dé? Àkúrẹ́ ní capital, kò bójú mu rárá. Imagine just a flyover. Tá a bá sọ báyìí, ẹ̀ ní mọ nǹkan táwọn ará ìlú fẹ́. Ẹ ṣẹ̀ débẹ̀ lánàá ni, wọ́n ṣẹ̀ sọ ẹ̀yìn lánàá ni. Ẹ dákun, ẹ fi àwọn ọ̀nà yìí, project, ẹ fi ṣe priority fún wa. Bàbá mi, ẹ fi ṣe priority fún wa. Ẹ wo bí àwọn èèyàn yín, àwọn contractor ibẹ̀, àmọ́ bóyá àwọn òṣìṣẹ́ ni, bóyá àwọn jàǹdùkú ni, àmọ́ bóyá àwọn òṣìṣẹ́ ni, bóyá jàǹdùkú ni. Wàláì, àtọmọ tí mo mú dání àti gbogbo wọn ni wọ́n ti ṣe léṣe, tí ìbá ṣe wípé èmi fúnra mi ò gbà fún wọn, you understand? Tí ìbá ṣe wípé èmi gan ò gbà fún wọn. Adé ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n gbà wá láyè láti fi gbogbo àwọn iṣẹ́ wọ̀nyí hàn. Ìjọba democracy la wà. Ẹ má sọ di ìjọba jàǹdùkú, ẹ má sọ di ìjọba pé ẹni tó bá ti sọ̀rọ̀ wípé kẹ́ ẹ gbógun, kẹ́ ẹ kọlù ú. Ẹ má sọ di ìjọba agbèrò, ìjọba tọ́ọ̀gì. Ohun tá a sì sọ yìí ò tí ì burú jù, ohun tá a sì ṣe yìí ò tí ì burú jù, ṣùgbọ́n mo fi dá yín lójú wípé gbogbo àwọn tó kọlù wá, gbogbo àwọn tí wọ́n gba fóònù lọ́wọ́ wa, tó jí owó wa, gbogbo wọn ni òfin máa gbé ní agbára Ọlọ́run. Gbogbo àwọn tí wọ́n na ọmọ, gbogbo àwọn tó rò wípé a lẹ́tọ̀ọ́ láti pe àkíyèsí ìjọba, lágbára Ọlọ́run ni òfin máa gbé. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo tún ń lọ Ọ̀dá báyìí. Ọ̀nà Ọ̀dá náà ò dáa. Ẹ lè máa fi ọdún 6 ṣe iṣẹ́ ọ̀nà kan, ká sọ wípé a ní ìjọba. Ìgbà tá a pe president ilẹ̀ Nàìjíríà, president sọ fún wa pé ká lọ bá àwọn gómìnà wa. Ó ní wọ́n ti fún àwọn gómìnà wa lówó. A mọ̀ wípé kì í ṣe gómìnà ló wá kọlù wá ń bí o. A mọ̀ wípé àwọn ọmọ amúgbó, ọlọ́ṣà, olè ló wá kọlù wá ń bí o. Ṣé ẹ rí wípé nígbà tó bá ti di wípé iṣẹ́ ń falẹ̀, a lè ṣe ká má rí irú eléyìí. Àwọn tó ń fa gbó á wà lábẹ́ bridge, wọ́n á sọ dilé. Àwọn tó fi ipá bá obìnrin lò pọ̀, wọ́n á wà lábẹ́ bridge, lábẹ́ ilé. Àwọn náà wá attack wa lẹ́nìí báyìí. Gbogbo owó báàgì wa ni wọ́n ti kó. Gbogbo owó inú báàgì wa náà ti kó. Tí ẹ bá ti ṣe iṣẹ́ yìí, tó bá ti ṣe, tí wọ́n ti ṣe, tó ti kúrò ńlẹ̀, ààyè ò ní wà fún àwọn jàǹdùkú báyìí. Ẹ jọ̀ọ́, ìjọba Ayédatiwa, ayé ti da tiyín báyìí. Ẹ ṣe kí ayé tó da tiyín kó kó oríire bá wa. Àwọn òṣèṣèlú, ẹ má rán jàǹdùkú olóṣèlú sí wa nítorí pa ń sọ̀rọ̀. Ẹ má sọ wá di ẹran pípa nítorí pé a fi ẹ̀hónú wọn rà fún ará ìlú. Constitutionally democratic government is government of the people, for the people and by the people. A wá síbí láti wá tako ìjọba. Ẹ̀dùn ọkàn wa la wá sọ fún ìjọba. Nítorí náà, ẹ jọ̀ọ́, ìjọba ìpínlẹ̀ Ondo, ẹ ṣẹ̀ṣẹ̀ dórí ipò lánàá ni. These are the priority. These are the things we want. These are the things we want you to do, to consider first for us. If it is about money, call the contractor and reinforce them. If they have collected enough money, tell them to hasten up. We don't want to record any other casualty on this road anymore. We don't want to see any other victims on this road. And the other time, a woman and a child died in a very ghastly motor accident.
They were crushed by trailer, an oncoming trailer. And it's been 6 years. 6 years is too long to just construct a bridge. And it is not right for thugs and touts to be attacking us whenever we are making our grievances known. Even if you feel we are doing something wrong, why don't you call security personnel to come and arrest us instead of calling thugs and touts to come and attack us? We will not be silenced. No, we will not be gagged. You are there. We voted for you to serve us. Serve us. And I believe Ondo State government knows nothing about these touts, about these miscreants. They stole our money, they stole our phones, they beat up my son. So, please, we beg you, do something about this bridge. Let it be done on time. And concerning Ijoka and Oloda Road too, let us hasten up. Gbogbo gravel tẹ́ dà síbẹ̀ lómi ti gbé lọ. Àwọn tó wà asthmatic ní ọ̀nà Ọ̀dà Road àti Ìjọka Road, àwọn ló mọye tán ti ná sórí oògùn. Business ẹlòmíì ti bàjẹ́. Àsìkò òjò rẹ báyìí tí mọ́tò tún máa máa yọ, tó máa máa fa accident. Ìdí nìyí tá a fi wá síbí. Ọlọ́run á bùkún wa. God bless Ondo State. God bless our dear governor and God bless Nigeria. Mẹ́wọ̀ọ́láká lorúkọ tèmi. Can we close?